Good afternoon, everyone. Normal, normal, I no dey like to come out for something like this, but sometimes when we see something that's not right, we suppose to speak up. We suppose to talk up because e may happen to anybody, and if it is happen to me now, na someone will come out for me. I can remember when I get my own issue, my own problem, na some people na im come out for me. That's why no be say I dey put mouth for wetin no concern me. Regarding the matter between Agbala Gabriel and, what is it called, Nurudeen, Muideen, Mr. Muideen. Wallahi, that thing, when I watch the video, I'm not happy. I swear to God. But I will always say, I'm not pray for anybody to fall, and anybody will not fall. But I dey always talk am. Some people, you see all this church. I'm not say Agbala Gabriel is not a good person or is a good person. I'm not defending anybody. I'm not defending the Nurudeen sef. But according to what we see online, that's what I'm talking about. If Agbala Gabriel, and the reason why that we can confirm is a truth matter, because Agbala Gabriel talk am by himself for him mouth. But Agbala Gabriel, èèyàn òjíṣẹ́ Ọlọ́run ni yín, ni àwọn èèyàn mọ̀ yín sí ìmọ̀ bóyá òní àwọn èèyàn, àwa èèyàn a mọ̀ yín sí òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé tírú àwa yìí tá a bá ń ṣe àwọn nǹkan, if you are doing something that wrong, we suppose to carry and come to someone like you, so láti to use the wisdom of God and word of God to talk to us. But can you imagine, I was disappointed for you to say, there's no matter what that man can do, and you still get guts to talk am pé you beat am, you beat elderly man. Why? What is the offence? What is the that kí ni irú ẹni yẹn, irú man yẹn, what he can do, kí ló lè ṣe tó máa mú pé kẹwàá máa na irú àgbàlagbà báyẹn? To be sincere, tá ẹ bá parọ́ age ẹ ti pé 40, 30 something, man yẹn is over 40. Man yẹn gbọ́dọ̀ ti ju 40 lọ. Ká yọ everything kúrò, ká tẹ̀ kọ́kọ́ wo age nílẹ̀ Yorùbá. Is it make any sense to us? I'm not disputing you. I'm not talking to you anyhow because we know you as man of God and I respect God on your body, but this what you do now is totally wrong. Tí ẹ sẹ́rí, tẹ́ a bá fẹ́ sóore, ẹ jẹ́ ká sóore, ká má lò sótì. The man said gbogbo owó tí àwọn èèyàn dá fóun nǹkan kan báyẹn, wọ́n ní account yín ló ń wọlé sí. I don't know if it is true. Nǹkan kan máa yẹn ní òun ò rówó kankan. Ẹ fẹ́ kọ́lé fún yàn, wọ́n tẹ̀sí máa forúkọ yín ẹ kọ́lé fún yàn, ẹ fẹ́ kọ́lé fún yàn, kì í ṣowó yín lẹ fi kọ́ náà, owó everybody, owó tí gbogbo àgbáyé á dà fún máa yẹn ni. Wọ́n tẹ̀ máa forúkọ yín sí for what? Orúkọ máa yẹn ló yẹ kẹ́ fi sí náà. But for with all the story pátápátá, máa yẹn, ìgbà tí mo kọ́kọ́ rí fídíò yẹn tí máa yẹn tó wà nù ata, mo náà fẹ́ fi borúkọ yín jẹ́ níjọ. Mo ní Àgbàlá Gabriel tí mo mọ̀ yẹn pé wọ́n fẹ́ fi borúkọ ẹ̀ jẹ́ ni. And someone have told me something like that rí tí mo dẹ̀ rí ṣàṣù tí sí yín, ẹ get back sí mi o. Wàláì tàláì, nípa ọmọ kan tí ìdí ẹ̀ tó lu tí mo post nígbà yẹn táwọn èèyàn raise owó fún. I no want to go that side, that one don go. But this one, ẹ má bínú, èèyàn as èèyàn Ọlọ́run tá a mọ̀ yín sí, n gbọ́dọ̀ sọ pé ẹ wrong, ẹ wrong sir, it's not good sir. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ máa nà àgbàlagbà. As I was being now, bí mo ṣe wà yìí, daddy mi tó bí mi, mo ti níyàwó, mo ti marry, so irú ẹ̀ṣẹ̀ wo mo fẹ́ ṣe? What offence I will do that my daddy sef go come carry cane say wan beat me? Bí mo ṣe wà yìí, tábà náà mi lẹ́ẹ̀kejì, náà mi lẹ́ẹ̀kejì, Ṣé ẹ̀kẹta báyìí, ṣe èèyàn ò ní fẹ́ lẹ́gba yẹn pé àdádì, kí ló ṣẹlẹ̀? Ẹ wá nà á dọ̀tí, ẹ wo gbogbo ẹ̀yìn máa yẹn, ó wá fàyà pẹ́rẹpẹ̀rẹ. That man, but the problem we have in this country, if you are big, people they will always defend you even though you do wrong. Àwọn èèyàn still need God láti máa bú man yẹn pé he's ungrateful person. How e take be ungrateful person? Just tell me the truth, how that man take be ungrateful person? Is it because he's not allow them to beat and die? Àbí okay, ó dìgbà tí wọ́n bá nà pa èèyàn fi ẹnu ara ẹ̀ sọ pé òun na èèyàn ní ẹgba 10, kí èèyàn fi ẹnu ara ẹ̀ sọ pé òun na èèyàn ní ẹgba 10, thinking láì sọmọ primary one. So tẹ́yàn fi lè confess pé òun na èèyàn ní ẹgba 10, ẹ ti mọ̀ pé ó ti ná 200. Adẹ̀dákẹ́ náà, àdẹ̀ sọ̀rọ̀ because he's a big man, he's a big person. Torí pé ní ibọ̀ ẹni máa yẹn tí wọ́n á nà yẹn kò léèyàn, torí pé wọn ò mọ̀ láwùjọ pé kò ń séèyàn ńlá. No, it's wrong. That man ní apology. Àgbàlá Gabriel, ó yẹ kẹ́ ẹ bẹ̀ man yẹn. Ká sọ tòótọ́ fúnra wa, ó yẹ kẹ́ ẹ bẹ̀ man yẹn. Now man yẹn nípa ẹgbà yà ẹjọ sẹ́yìn fẹ́ yàwó ẹ̀ ni? No, let talk the truth. Téèyàn bá fún ìyàwó ẹ̀yin náà, ẹ̀ dá o. To be sincere, you no love that man. You just marry her because of connection of Agbala Gabriel. That's what I see there, and God is watching us. Let me tell you, ngbà ọkọ yín, so ìgbà tí wọ́n na ọkọ yín yẹn, ẹ̀yin náà wà ń bẹ̀, ẹ̀yin lẹ fà lẹ́sẹ̀ dání tán fi ń bẹ́gbà sí máa yẹn ọkọ yín nídìí. Silence is not good, and God dey. Ṣe rí gbogbo wa yìí níwájú Ọlọ́run? Ẹ gbàgbé o, èmi ni president, èmi ni governor, èmi ni kinní kan, we are all one in front of God. Ẹyọ kan kò ẹnìkan ojú kan òjò sẹ́ẹ̀rí. We are unfortunately get luck. Ìwọ tọ́nà bá gbé sípò ńlá, tọ́lọ̀ fún ní owó, tọ́lọ̀ fún gbogbo ẹ̀, lucky ló ní o. O má rò pé o máa ṣe o, o máa ṣe, kò ń ṣe pé o máa ṣe o. You are just lucky among of us. O kàn ní lucky ni.